Tí ọmọ Ajísọlá o, oko wẹ́kú ìdí rẹ̀ wẹ́kú, oko má pẹ́ mo bú ọ o, àbìdíje lẹ́ńkẹ́. Tẹ́ ẹ bá fẹ́ fókò, oko dúdú ni ẹ fẹ́ mọ̀mọ́ fókò pupa, òkò pupa lè sẹ́wọ́n jàjà lọ oko Alákẹ́ ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ. Òkò dómi nílẹ̀ wọn bá torí ẹni wá ntí mo bá wá ju torí ẹni lọ. Ajísọlá ọmọ kẹrẹ orí ogun, ọ̀dàgẹdẹ gúdú ọmọ ọba àgbàjà, ọ̀dàjà ń dájà, ọ̀dàjà ń dájà, ọjọ́ adájà ni rè sí ẹlẹ́rìn, ọjọ́ tá a dájà ni gbàjà, ọjọ́ tá a dájà ni rè sí ẹlẹ́rìn. Ikú ẹlẹ́rìn ọlọ́jà bàbá àwọn ni àgbàjà, oníṣẹ́ bọ́jà bàbá àwọn ni òkò nírèsè ọlọ́jà bàbá àwọn ni. Wọ́n wá kọjọ́ wọn ó dilé Aláàfin Ọ̀yọ́ ilé ọba sọ̀rọ̀ dẹ̀rọ̀. Ọba ní ikú ẹlẹ́rìn lọ́ọ̀rẹ́ máa nájà bàbá rẹ lọ, òkú Alákẹ́ ọ lọ́ máa nájà bàbá rẹ lọ, àgbàjà lọ́ máa nájà bàbá rẹ lọ. Ọjọ́ wọn tọ́jọ́ ọjọ́ wọn tọ́jọ́ ọjọ́ àwọn di lílo ní gbàjọjọ, àwọn di lílo ní rèésí ẹlẹ́ni ọjíṣẹ́ ọmọ kẹlẹ́ orí òun.
Àjàdí o.
Èmi ló ké sí.
Àjàdí ìtàkùn ọmọ gáàrí.
Èmi ni.
Ibi ẹnu mi ọmọ yóò bọ̀ kàrẹ́ iná abala funfun ọkà sí fara mi. Tùmí kẹ́kẹ́ jẹ́ ń bẹ̀rẹ̀ òmíràn ògùn dùnmí sàṣà jẹ́ ń bẹ̀rẹ̀ òmíràn sà ndùnmí góńgó dodo jẹ́ ń bẹ̀rẹ̀ omi lọ gbogbo lé ẹ̀yin lọ́mọ ẹlẹ́gùn gogoro tí ó gbọ́dọ̀ jó lágbé àtọ́.
Bọ́bá jó lábẹ́ ọdún kánnakánná orí rẹ̀ fàyà.
ọ̀tọ̀ Níta àpà tí ń dàrú o. Sọ̀rọ̀ tí pọ̀tọ́ níta àpà tí ó tẹ̀já àfijú tá àpà ní tẹ̀gùn nílé bàbá tó bí ọlọ́mọ.
Ọmọ olólọ́bísí ni mi, ọmọ tápà ọmọ gàá erin sọ̀kọ́ kúbẹ̀ láàṣì bọ́kọ́ wà dí tápà wọn sì máa ń súnmú sí.
Ọmẹkùn lè gbé ọbẹ̀rẹ̀ tápà mọ́ lè ṣe àwẹ̀ tápà mọ́ lè gbà.
Káàbọ̀ gbére ọmọdé.
Ọba yọkọ̀ ọkùn tápà wọn sí nílé wọn ní ẹ̀bá ní wọ́n tutù owó ẹ̀bá ní nǹkan fara òyì ọmọ tútù òwú gbọ̀ngàn afárá òyìnbó wọn gbogbo ọmọ òye ọ̀ká ọmọ àdàgbé ọ̀kẹ́.
Sọ̀rọ̀ tí pé tá a bá rọ́ tutù òwú tá a rá fárẹ́ yín. Wọ́n ní ọmọ ọ̀gbẹ́ni tó gbẹlẹ̀ lójijì tá a bá wá rẹ́ni tó gbẹlẹ̀ lójijì wọ́n ní ẹni tí ó sùn pàdó fún ọjọ́ 7 nílé òkú tápà ọmọ
Àlù bí ọwọ́ kan oṣù ọwọ́ kan oṣù láfi tọ̀ ọmọ bàtí fi kọjá lórí omi rẹ̀ láfi tan ilẹ̀ ẹ̀gùn tù mí gẹ́gẹ́ o. Kí n bèrò mi rò kú tù mí sàṣà, kí n bèrò mi rọ̀ṣà ó wá tù mí gòdògòdò, kí n bèrò mi rò gòdò lé ọkọ àgbẹ̀ yìí.
Ọmọ ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin mẹ́ẹ̀ẹ́dógún fẹ́ jòyè láàgán. Òkété bẹ̀rẹ̀ ó gbé sí ọ̀gá ọ̀la lọ.
Ó gbé sí ọkà
Àwa lọ o, ìkété bẹ́ẹ̀ láti dábọ̀ ọ̀rẹ́. Àgùntàn bẹ̀rẹ̀ ó gbé sí ọ̀ká ọ̀là mọ́ ìyá lọ. Alálà àgùntàn bẹ̀rẹ̀ láti dábọ̀ ọ̀yẹ. Olùkùtì wá sí bẹ̀rẹ̀ ó gbé sí ọ̀ká ọ̀là bọ́ ìyá lọ. Alálà ògódó bẹ̀rẹ̀ láti dábọ̀ ọ̀rẹ́. Wọ́n mì kì ọmọ òye ọ̀ká ọmọ àgbàdo yọ̀ kẹrẹ ọ̀dọ̀ táyà ní ilé ọba bẹ̀ yìí. Ọmọ bẹ̀ẹ̀ ní tápà ń dé ọ̀nà àwọn ilé kékeré tí ó yá.
Ọmọ pákó lè sí ló dà lọ létí ìgbérè.
Ẹ sọ bí iye tápà méjì ọmọ ògìyàn gọ̀. Ó ní kí ni tápà ń jó lókè ọya? Ìbẹ̀ẹ̀bẹ̀ là ń jó lókè ọya.
Sọ̀rọ̀ tí pé nílé bàbá yín bẹ̀ omi kan bẹ̀ lẹ́yìn omi.
Àbí àtẹlẹ́ tá a bá jí kájọ máa ń pa
Ọmọ àmì àgàn ní ká bá jí kájọ wọn lọ bá.
Ó pọ̀. Àmì mo sí títí mo fẹ́ ẹkú mo fẹ́ lè mọ́tò ọ̀yà lọ mọ́ nítorí èmi á ní. Mo nítorí aṣọ kan.
Nítorí ẹ̀wù kan. Nítorí ìsàsùn ọjà.
Nítorí àìsàn ọjà tí mo rà ọba bẹ́ẹ̀.
Àjàdí o, mo ní mo ti ń rúbọ kápájọ ọjọ́ ti pẹ́. Mo ti ń rúbọ kápájọ ọjọ́ ti pẹ́ láti pín ní sí ní Rómọdé mi ní ọmọkú ẹlẹ́rìn. Kò sí ní ti Ibrahim ọmọ tá a pàlẹ́ pèsè tí kò ẹ̀yìn ọmọ. Àmọ́ bí orí ẹgbẹ́ adé o. Àmọ́ bí ẹsẹ̀ ń sìn ní èmi. Àmọ́ pé sọ̀rọ̀ rántí pé orí ojú ló sọ pé òun ò forí ṣe mọ́. Tó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ojú àdẹ ni olórí ni ìjánu mi yóò gbọ́kàrí ọmọ yẹn.
Tó bá ń máa dún bẹ́ẹ̀ gbogbo òun mímọ́ fọ́ mi yóò sọ àgbàlẹ̀ wò gbalẹ̀ fírí wò gbalẹ̀ fírí. Wọ́n ní kí ní ṣe tóbìnrin ò máa wọ. Kèkúkú ṣe gbọ́bìnrin ni ò máa wọ ọ̀nà gbalẹ̀ lóbìnrin ọgbọ́dọ̀ wọ. Ikú ẹlẹ́rìí ọmọ akálẹ̀ orí ògbọ́n dágẹ́dẹ́ gúdù ọmọ ọba àgbàjà. Ilé bàbá mi mò ń lè lọ́la. Àmọ́ lílé bí sínú yẹn ọmọ tákà ọmọ gàáyìnrín. Ọmọ sílò dáná. Kákẹ́lùkẹ́ ẹ̀ṣọ́ mi yẹ tápà ọmọ ògì ẹ̀gọ́. Bẹ̀m̀bẹ́ ní tápà ń jọ lókè ọ̀yà, bẹ̀m̀bẹ́ làgbà lu tí wọ́n lù lọ tẹ́tẹ́ olúro rẹ̀. Ọmọ olúlóbísí ọmọ ẹranko kúlẹ̀ lọ́wọ́ nílé bàbá mi.
Ọlọ́wọ́ gbọ́dọ̀ yagbada kó ṣe erin jẹ, erin ò sì gbọ́dọ̀ rà á, ọmọ àlà.